El Shaddai, El Shaddai, El Shaddai, Elohim Eloakim, Eli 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 Sabakatakitani. Olúwa, mo dúpẹ́ lórí shopping mall tẹ́ ṣí fún mi láìrò tẹ́lẹ̀ yìí. Fire, thunder, lightning. Ìgbà tó yẹ kí iná wá, iná ń wá. Ìgbà tó yẹ kí àrá tẹ̀lé, àrá ò rúnjú pọ̀, ó ń ṣe pàpàpàpàpà. Ìgbà tó yẹ kí mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ tiẹ̀ náà. Ọlọ́run ò jẹ́ ń kánjú kú, ò jẹ́ ń kánjú wáyé, ò jẹ́ kí business yìí, ò jẹ́ ó kánjú fold up. Ìwọ ló wà lẹ́yìn mi, ò ń gbé mi sáré, ò ń gbé mi fò, ò gbé mi kọ́gi. Ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi, ó ń gbé mi fò, kò gbé mi kọ́gi. Ó pa ẹnu ọ̀tá mọ́, ó pa ẹnu kìnìún mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, gba ọpẹ́ mi. Mo wá dé láàárọ̀ yìí, mo tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta ọjà mi, bá mi tà á. Ó gbé ẹ̀yin ẹ̀mí tí ń tà tí ń rà, ẹ̀yin ẹ̀mí tó ń kánjú burúkú burúkú láì ṣe pọ́n lé yín, bàbá, rán wọn jìnnà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wa.
Daddy, ẹ káàárọ̀ sà.
Ó ṣe, ó ṣe. Ìyìn, ògo, òsánà. Ẹ pẹ̀lẹ́, káàárọ̀, káàárọ̀. Táwọn ní kí n make a snappy lẹ́ẹ̀kan. Máa lọ, kò sí nǹkan tó fẹ́ rà mí. Kò sí nǹkan tó fẹ́ rà.
Bread mo fẹ́.
Kò sí mẹ́ẹ̀, mo ní kò sí, ó ti tán, ó ti tán. Máa lọ, ṣe bó wá snappy ni, máa lọ.
Mo kàn bá yín ṣe.
Mo ní kò sí ara mi, mo ní kò sí, I don't have. No, mi ò mind owó ẹ. Go, go, go. Mo ní kò sí àbúkọ́ dààmú ẹ ni. Go out, kó kúrò mi kí n make a snappy níwájú Ọlọ́run ẹlẹ́dàá mi. Mo ń pray ní kí n make a snappy, rubbish wo nìyẹn? Ó máa bàjẹ́ o. Máa kánjú time, yeah, time, time, time. Are you the owner of time? God owns our time.
Daddy, ẹ má bínú jàre.
Ẹ pẹ̀lẹ́ jàre, bóyá ń bá mi sọ̀rọ̀.
Ọmọdé ló ń ṣe, daddy.
Kí lẹ fẹ́ rà jàre? Kí ló dé? Ẹ fẹ́ kiss mi ni? Èwo ni wọ́n jáde? Kí ló dé? Ẹ sọ̀rọ̀ kan ẹ́.
Mummy ní pé kí n gba búrẹ́dì wá.
Ìgbà tó wọ́n tẹ̀ ti wálẹ̀, wọn kò fẹ́ dáhùn ẹ̀ ni. Wọ́n fi ṣe ìyá ẹ̀ ni. Wọ́n mi ní kí n gbà bẹ́ẹ̀. Ó yá, get out. Kúrò mi! Get out! Nípa yín, yóò ta àwìn. Ah, yóò ta àwìn. Mi ò ta àwìn. Uncle, ẹ wá tí yín, mi ò bá yín wí.
Actually, daddy, àwọn yẹn náà lèmi náà bá wá.
Ó yá, ó yá, ó yá, get out! Where you na go dey oh, when Jesus. Ah, ẹ̀yin dà délé. Àwọn náà dà? Where are your come out here, come out here. Where are the friends? Kí ló dé? Mo sọ fún yín lẹ́nu wa, mo jẹ́ pé yín mẹ́rin ni mo ní ẹ máa bọ̀ fún morning devotion. Ẹ kò sọ fún yín ni, I do my morning devotion in the afternoon. Sit down.
You no tell us all this thing now.
You no tell us, you no tell us wetin you need.
Daddy, àti morning devotion lé wa láàárọ̀.
Kì í pọ̀ jù, abẹ́ ṣe ń bí náà, ọ̀sán la máa ń ṣe tiwa, àwọn abẹ́ ṣe tiwa nìyẹn. Táyà tí mo máa ń rìn, mo máa ṣe morning devotion. Àlàyé ẹ ṣe àjẹṣe tí àyín dáadáa. Ọ̀rọ̀ ló wà ń pọ̀ jù. Amen.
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 Ó yá o, tútù tútù, mo ní tútù, mo ṣe bẹ́ẹ̀. Jọ̀ọ́ má rí mi fi o. Ó bá rí bẹ́ẹ̀, yìn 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 Olúwa o. Tó bá délé ìwòsàn wàá mọ̀pọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ẹ kọrin. Kò bá lè jí, Ọlọ́run ló lè jí mọ́, kò jẹ́ ṣe torí bàbá ẹ̀. Lọ́jọ́ Ọlọ́run ló lè jí mọ́. Ó bá rí bẹ́ẹ̀, number 2, yẹrí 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 mi o.
Mistake, wẹ̀rí wẹ̀rí mi o, awẹ́mọ́ wẹ̀rí ṣá wẹ̀rí.
Bẹ́ẹ̀ni, ẹ tó òrìṣà ẹ̀dá mi, òrìṣà ó gbé ibi, kí ló tẹ̀ máa ń ṣe gan-an? Àwọn ẹ̀wọ̀n òrìṣà, kí ló ń ṣe gan-an? A ní yẹrí yẹrí. Ah, sorry, wẹ̀, okay. Ó yá, ìwọ fún wa lórin, fún wa lórin kan.
Eworo Chukwudima, Eworo Chukwudima, Eworo.
Ẹni ẹ tó wòrò wo wòrò wòrò ṣòkí ni eléwòrò, kí ló ń ṣe gan-an? Márùn ó wọ́n, let me tell you, má rí mi fi o. Sọ fún wọn mi ò ń ṣẹgbẹ́ yín, èwo ló ṣé èèyàn wọ̀ pé kì í ṣe wòrò wòrò ewòrò tìtì nù. Ìwọ jàre, fún wa lórin.
Daddy mi really good o.
Kọrin, kọrin fẹ́lẹ́, Ọlọ́run ló fẹ́ kọrin sí ẹlẹ́dàá ẹnì kan míì.
Àwọn ni mí, ẹni bá tèmi jẹ́, bẹ́ẹ̀ fẹ́ bá tèmi jẹ́, ẹlẹ́dàá màmí ò ní jẹ́ kó gbà.
Ẹ jẹ́ daddy. Mo máa kúrò, mo ti gbá mi nì.
Kò gbá yín, daddy, ó ń fún yín ní Ijó ni.
Lọ́jọ́ yóò ṣe ṣe Irú ìgbà irú rubbish wo ni àwọn ilé wa a máa délé láti ẹni lọ má jẹ́ rí wọn bí àti ètò mi fẹ́ rí wọn bí o. If I see them here, ma disown them. Bẹ́ẹ̀ lọ. Irú rubbish wo nìyẹn? Ah, mo jẹ́ bẹ́ẹ̀ inú wọn jẹ́ bí mi.
Máa bọ̀ já ṣe tiwa ní àtẹ́ máa jọ ṣe. Jájọ ṣe jàre. Ìmọ̀ pọ́sọ̀sán báyà máa ṣe morning devotion wa. Kí n ráyè láàárọ̀ ni. Jẹ̀ máa ń pẹ́ sùn ni, oorun jẹ̀ ló máa ń fà. Ó yá jàre, ó yá jẹ́ àṣẹ jàre. Akúmọ̀kọ́ wa ṣe tẹ́lẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, èmi àtọmọ mi.
Ayapa, ayapa, ayapa látòní lọ, èmi àti ṣùgbọ́n.
Praise God, praise God. Ṣùgbọ́n dà, ṣùgbọ́n ẹ̀dà.
Daddy, ẹ̀yin náà lẹ lé orin.
So ṣé mi wá ṣùgbọ́n kí ló tẹ̀ máa ń ṣe gan-an? Gbẹ́nu ẹ̀ sọ̀njọ́.
Daddy, ẹ̀yin ló kọ́ sí yẹn.
ilẹ̀ ìyapa Afẹ́kọrin sọ ní adé wọn sọ pé àyàpá kí ló tẹ̀ ń ṣe gan-an? Wàá tẹ̀ ká láǹdì náà kó mọ ibi tá à ń lọ.
Má bínú.
Ó yá, kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, kó má di tara oko. Morning devotion láwa. A kú àsìkò yìí.
Daddy, ah, daddy, ẹ wo, ó yẹ kẹ́ ti dá band lẹ̀.
Kó jẹ máa wo Olúwa ń bá mi sọmọ kan ní Olúwa mi ò tí ì ráyè báyìí.
Ah, ẹ ráyè.
Ohun mi ò tí ì pé.
Ah, ó ti pé. Ẹni fẹ́ ṣe wáyé orin mélòó kan tẹ̀ sáyé kọ yìí, wọ́n ti máa ná yín lówó.
No me.
Nọ́mọ̀ ni.
Ó yá, student síbẹ̀ yẹn. Morning devotion. Délé Délé Rado. Délé jámi lọ́njọ́, kí ló tẹ̀ máa ń ṣe gan-an?
Daddy, orun tó ń múnú lé ìkan pọ̀.
Ó ṣáàjẹ́ tí wàá wo táyì pé wọ́n pé mo sọ pé morning devotion ti wá nígbà tí ráyè máa ń ṣe. Mo ti ráyè báyìí, mo ti fẹ́ ṣe nìyẹn. Ó ra aago ni.
Daddy, àkànfí àjẹrà wa ni a máa ṣe morning devotion ní ọ̀run.
Àjẹrà wa mọ tá à ń ṣe nígbà tó Olúwa sọ fún àwọn Ísírẹ́lì pé kí wọ́n máa yí odi Jẹ́ríkò káàkiri tó fi wó lulẹ̀, tí wọ́n mọ tá à ń ṣe. Mo ní wọn tí mò ń ṣe a gbọ́dọ̀ ṣe ni táǹtà ráyè lélẹ̀ after two morning devotion tí wàá fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Bàbá mi jiyàn. Praise God.
Hallelujah.
Olúwa dáríjì wa torí kò àti bára wa jà. Olúwa dáríjì wa, máyì ká máa bára wa jà. Amen.
Amen.
Ìyá o tútù ẹ ẹ ẹ délé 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 rado délé rado délé ìwọ́dà délé ìwọ́dà délé ah ẹ délé tó máa ń rí bẹ́ẹ̀. Do you know there is another fellowship in Délé Rado?
No, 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 no. There is another fellowship in heaven.
Má jẹ́ kó máa pẹ́ tó bá yẹn mọ́. Ah, ìwọ̀nba no, ìwọ̀nba no, ó ti tó mi. Okay, let's go again. I want to ask you a question. I want to ask you the question. Dele, do you?
I know.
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 Bẹ́ẹ̀ni ẹ̀tọ́ kí ló tẹ̀ máa ń ṣe gan-an jẹ́ àbí ẹ̀ ń question ọ̀jà rẹ̀ kí ló tẹ̀ ń ṣe do you? Ó dàgbà I know. I know you know what.
Nǹkan tẹ́ ní kí n náà ni.
Ọ̀dọ̀ ọ̀gbẹ́ni ẹ̀ sọ̀njọ́ ọ̀ kí ló tẹ̀ máa ń ṣe wàá wàá ṣáà dàrú wọn lead lélẹ̀ àbí ẹ̀ wàá jẹ́ wàá answer máa ṣe kinní gan.
Èmi ṣáà kọ tèmi.
Yà kọ́ tiẹ̀.
Alájà wọn ń pa kú mọ́ ẹ máa lùlù tá lọ́pọ̀lọ́ wọn ń dẹ́rù bá.
Tẹ́wọ́ gba ọpẹ́ wa báyìí làpá ìmọ̀ devotion ẹ̀ ní Jésù Olúwa wa. Wọ́n kẹ́ mi padà máa bẹ́ẹ̀ jà o.
Daddy, ẹjọ́ ìparí, daddy, ẹjọ́.
Àṣírí àníbò bábíà ńlá, àṣírí àníbò bábíà, àṣírí àníbò bábíà, àṣírí àníbò bábíà.
Ẹ tún sẹ́yìn à.
Bọ́ọ̀dà ṣàánú mi, àṣírí àníbò àmàrà làkóbá o, àṣírí àníbò àmàrà làkóbá bọ́ọ̀dà.
Àṣírí ẹ̀ ò ní bò wà máa lákòóbá. Kúrò bí elédè òsì kí wà á tẹ bí ẹ kẹtẹ tó máa lákòóbá elédè òsì bó ṣe ń lọ.
Ẹnì dá fún yín bọ́ọ̀dà.
Wọ́n ní dá fún ẹ ṣé ẹjọ́ ilé àbáwúsá àbí kan mú ẹni bàrà ò bá ń sá bàrà ò bá ń ṣe ṣíná méjèèjì yóò wá tí eré méjèèjì àkọ́ní gẹ́gẹ́rẹ́ mẹ́kẹ́ ẹ̀kọ́ni bari dìrìdì pàṣẹ náà sàyẹ pàṣẹ náà sàmásàyà ìyàrí yáyẹ akọni bari zèzúwà ó yàrí yàhó pàṣẹ náà sàmásàyà. Àwọn bàbá ìgbà Haúsá bàjẹ́ mo ti bẹ́ẹ̀ yí orí ẹ̀ pa ẹ́ ibú bẹ́ẹ̀ yẹ fàwẹ̀ yá kí fàwẹ̀ mi dò. Láyé kò ní gbà mí mọ́.
Bọ́ọ̀dà.
Mẹtuọnu ibo mẹtuọnu ibo kẹsìrú kẹsìrú zọmana applaud the same ọlọ́bùà applaud the same. Hausa máa sunkún máa sunkún àná.
Bọ́ọ̀dà.
Applaud the same.
Bọ́ọ̀dà.
Mo ní applaud ó ti fẹ́ máa sunkún.
Bọ́ọ̀dà, wàá rí dààmú. Wàá rí dààmú.
Wàá rí dààmú bàbá ẹ̀ rí dààmú àbí.
Bọ́ọ̀dà.
Àgbàlá Hausa ilé ìfẹ́ rìn lọ. Délé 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 yìí Délé Délé. Wow.
Daddy, ẹ má bínú, mo ń bá Ṣàkẹ́ ṣeré ni.
Ó ti rí báyìí, mo kàn ní kí n fi wọ̀n ẹ́ ni.
Ọ̀tá ò ní báyìí o.
Àmín Jésù, àmín Jésù.
Ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín Jésù.
Ilé tá a kó wáyìí, mi ò fẹ́ wàhálà. Tí n bá ti pé Délé lẹ́ẹ̀mejì tó dáhùn báyìí, ìkẹta báyìí, ọ̀run àṣàǹtẹ̀ nìyẹn. Kò ju bẹ́ẹ̀ lọ. Délé, Délé. Sniper ni yóò ti rí báyìí. Kò síbi tó dé tí ò dé. Jọ o, má jẹ́ snipe ẹ̀ dànù o. Ah, kí ló dé? Àjẹ́ máa pè é pé ẹ̀kú jẹ̀ ní dáhùn. Délé! Oh, good. Ah, ah, ah. Ó ṣe,